Ìyàwó lọ́wọ́ bàbá ẹnìkan. Ẹ máa jó síbi tó wù yín. Ó ní ẹbí rere lẹbí tàwa o. Ẹbí rere. Ìyá ìyàwó, bàbá ìyàwó àti gbogbo ẹbí Jímọ̀ ló ń jó wọlé bọ̀. Ẹbí rere lẹbí Jímọ̀ o. Ẹbí rere. Ẹbí kékeré kóra yín mọ́ra o. Ẹbí rere. Ẹ tún wá dàgbà sínú ìrẹ́pọ̀ o. Ẹbí rere. Ó yá, kí ni yóò máa tẹ̀ yín lẹ́yìn o?
Ire ni yóò máa tọ̀ yín lẹ́yìn o.
Mo ní kí ni yóò máa tẹ̀ yín lẹ́yìn o?
Ire ni yóò máa tọ̀ yín lẹ́yìn o. Ire.
Ó yá, wọ́n ní Allahumma àmín, Allahumma àmín. Ìyá ìyàwó kọjọ́ wá gidigidi gidigidi o. Tá a bá wà kẹ́fù, a máa rò bóyá mọ́mí ìyàwó ọjọ́ tòní. Daddy, well done. Ó yá, tún mi gbé, ọkọ mi tún mi yọ. Ẹ ṣe máa mi èyí ọlọ́mọ ṣe báyìí. Abájọ tí wọ́n ṣe pẹ́ dé, ẹ wo bó ṣe lù sẹ̀sì. Daddy náà lọ ṣe gbogbo ẹ̀ fún ẹ. Ó yá, tún mi gbé, ọkọ mi tún mi yọ. Ó yá, ìyàwó tó lọ sí ilé. Ìyàwó tó lọ sí ilé. Mọ́mí láti ẹ dàgbà tó. Mọ́mí, ẹ dàgbà tó. Mọ́mí, oge àṣedálẹ̀. Ṣóun lóge tẹ̀yìn. Oge àṣedálẹ̀. Ṣóun lóge tẹ̀yìn. Ẹ ò ní máa ẹ ò ní ká gbogbo ṣọdún. Mọ́mí, ẹ ò ní rògùn àdáni tòde. Ó dó ní pẹ̀kí àkórà wa, àti kóra wa o.
Ó dó ní pẹ̀kí àkórà wa.
Ohun tó dà wá pọ̀ kò ní tú wa ká. Ẹni bá pé tó bá gbèrò pé ká má jọ ṣe. Bẹ́ẹ̀ ni kò ní kú, kò ní wà láàyè. A kàn máa gbélé ayé lásán. Bóyá bá ṣe ń bára wa dòwò pọ̀.
Bá ṣe ń bára wa dòwò pọ̀.
Ẹbí Akíndélé àtẹbí Jímọ̀, ẹ ti dìkan lónìí, insha Allah, wọ́n máa bára wọn kalẹ̀. Bóyá bá ṣe ń bára wa dòwò pọ̀.
Bá ṣe ń bára wa dòwò pọ̀.
Àwa ò ní pàdánù o.
Bá ṣe ń bára wa dòwò pọ̀.
Lójú wọ́n ní kí n tẹ̀sí yín. Ó yá, wọ́n ní àtẹ́wọ́ la máa fi amọ̀ bẹ́ẹ̀ bá lè fẹ́.
Àtẹ́wọ́ lẹ máa fi amọ̀.
Àtẹ́wọ́ la máa fi amọ̀ bá bá lè fẹ́.
Àtẹ́wọ́ ni a fi amọ̀ bí a bá lè fẹ́.
Ṣẹ̀rí, wọ́n lè fẹ́ o.
Wọ́n lè fẹ́.
Wọ́n lè fẹ́ o.
Wọ́n lè fẹ́.
Wọ́n lè fẹ́ o.
Wọ́n lè fẹ́.
Àtẹ̀gbẹ́ o. Wọ́n ní kí n fún yín 100% pẹ̀sì pass test àkọ́kọ́. Test number two. Wọ́n ní ijó jíjó la máa fi amọ̀ bẹ́ẹ̀ bá lè fẹ́.
Ijó jíjó ni a fi amọ̀ bí ẹ bá lè fẹ́.
Ijó jíjó la máa fi amọ̀ bẹ́ẹ̀ bá lè fẹ́.
Ijó jíjó ni a fi amọ̀ bí ẹ bá lè fẹ́.
Ṣẹ̀rí, wọ́n lè fẹ́ o.
Wọ́n lè fẹ́.
Wọ́n lè fẹ́ o.
Wọ́n lè fẹ́.
Wọ́n lè fẹ́ o.
Wọ́n lè fẹ́.
Ah, ah. Mo kàn ṣáà gbádùn àwọn daddies ṣá. Àtẹ̀gbẹ́ o. Sallallahu alaihi wasallam.
A dúpẹ́ fún ọjọ́ èní, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó mú ọjọ́ èní jẹ́ kó ṣojú gbogbo wa. Olúwa ó ṣé, Olúwa mo dúpẹ́ o. Alihamdulilayi, mo dúpẹ́.
Alihamdulilayi, mo dúpẹ́.
Alihamdulilayi, mo dúpẹ́.
Alihamdulilayi, mo dúpẹ́.
Ẹni tí ò dúpẹ́ ṣe lára rẹ̀ ló wà.
Alihamdulilayi, mo dúpẹ́.
Ẹni tí ò dúpẹ́ ṣe lára rẹ̀ ló wà.
Alihamdulilayi, mo dúpẹ́.
Pẹ́ èmi mà lọ lọ́pẹ́ o.
Ẹ wá wòrè láyé mi, èmi mà lọ lọ́pẹ́ o.
bàbá
Èmi lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o. Èmi lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wòrè bàbá láyé wa, èmi mà lọ lọ́pẹ́ o.
Ìwà ló fáyìn tó. Ó yá, gbẹ́sẹ̀ sókè o. Gbẹ́sẹ̀ sókè o. Gbé bọ́ọ̀lì sókè o. Ọmọ ológo gbéra tán. Orí ají máa sùn. Ọkọ ìyàwó, níbo ló wà?
Ilé bàbá mi, nílé bàbá mi àti màmá mi.
Bàbá mi àti màmá mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún láti ẹ̀wọ́. Ó lóun wà nílé bàbá òun àti ilé màmá òun. Ọkọ ìyàwó, kí ló wá ṣe ń bí lọ́jọ́ tòní?
Wá já òdòdó
Olóhùn ajódodo ọbẹ̀ mi. Sori Shakira ti sọ fún mi. Ó ní pé àwọn ọkùnrin tó pọ̀ ló máa jó wọlé. Ó ní but kò ní nira fún mi láti dá sweetheart òun mọ̀. Ó ní because he will be the most handsome among them. Ẹ ṣe parọ́? 100%. Okay, ó wá sọ fún mi, ó ní you are physically fit.
Yes.
Ó ní you are financially buoyant.
Na so.
Ó lọ wà spiritually fit.
Yes.
Ó ní Shakirat mẹ́tẹ̀ẹ̀ta ni mo máa test. Ó ní oge ayọ̀, go ahead and test them. Torí náà máa like láti bẹ̀rẹ̀ pẹ̀lú spirituality tó rọ́lọ́ ló yẹ ká máa fi ṣáájú. Ọkọ ìyàwó kó tó wọlé, àwọn mummies, àwọn daddies wọn ti ṣọpẹ́. Ó yẹ kọrin ọpẹ́ kankan gbọ́. Ṣọrẹ fún mi tó pọ̀ o, èmi ò ní ẹ̀yọ̀ rẹ̀ gbẹ́ni ẹgbẹ́ni. Ó ní àlá. Mo ní ìbéèrè pàtàkì tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní ṣé màmá mi tàbí bàbá mi Mr. Jimoh Ibrahim Alabi tàbí màmá mi Taiwo Adija Jimoh, ṣé àwọn ni wọ́n kọ́ nípa fún ẹ pé kó o wá fẹ́ ọmọ wa Shakirat Adunni ọmọ Jimoh? Sọ̀rọ̀ sókè.
Rárá, àwọn kọ́.
Nítorí náà mo wá béèrè.
Máa gbé mi.
Fatai Abiodun ọmọ Akíndélé, ṣé o bẹ̀bẹ̀ fẹ́ Shakirat Adunni ọmọ Jimoh àbọ̀ bẹ̀bẹ̀ fẹ́?
Wàláì, mo bẹ̀bẹ̀ fẹ́.
Ah, ah, ó tún fi wà láì, ó tún fọlọ́ ṣe lẹ́rìí. Ẹ mọ̀ pé lẹ́yìn wọn ò fọ́ọ̀sì ẹ o, tinútinú tọkàn rẹ̀ ló tó fi wá. Ó tún lè lẹ́lẹ́kejì, Fatai Abiodun ọmọ Akíndélé, ṣé o bẹ̀bẹ̀ fẹ́ Shakirat Adunni ọmọ Jimoh àbọ̀ bẹ̀bẹ̀ fẹ́?
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo béèrè for the last time, Fatai Abiodun ọmọ Akíndélé, ṣé o bẹ̀bẹ̀ fẹ́ Shakirat Jimoh Adunni àbọ̀ bẹ̀bẹ̀ fẹ́?
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo ní jẹ́jẹ́ lájókòó lòún bẹ́ẹ̀ yìí o. Jẹ́jẹ́ lájókòó, Fatai, jẹ́jẹ́ lájókòó lòún bẹ́ẹ̀ yìí o. Abíọ́dún ó bẹ̀bẹ̀, ó ń dọ̀bálẹ̀ fẹ́ bí wa. Ó ń bẹ̀bẹ̀, ó Shakirat Adunni ọmọ Jimoh lónìí, ò ní bẹ̀bẹ̀ dá padà sínú ilé wa. Ò ní gbòkú ẹ̀ wálé fún wa o. Ẹ máa bára yín kalẹ̀, ọkùnrin àbíró, obìnrin àbíyè, láhàlá wàlákùwàtà ìlà àbìlà lè wò. Ó yá Táyé lọ́lú, ọmọ Kẹ́hìndé, Bámi Jímọ̀ Àlàbí, òjò ọmọ ẹ̀yìn, ẹni rọ̀dà nù o. Òjò ọmọ ẹ̀yìn, ẹni rọ̀dà nù, àtẹ́lẹ̀ ọwọ́ ẹ̀yìn ni ó máa rọ̀ sí o. Àtẹ́lẹ̀ ọwọ́ ẹ̀yìn ni ó máa rọ̀ sí o. Mọ́mí, ẹ jẹ́ wọ́n mọ́, ẹ mú mi sí ẹlẹ́dàá ìkọ́ máa gbọ́.
Ẹ jẹ́ wọ́n mọ́, ẹ mú mi sí ẹlẹ́dàá ìkó máa gbọ́ o.
Ó yá, ẹ jẹ́ wọ́n mọ́ o. Ṣé gbogbo ọ̀rẹ́ ló ti support? Ẹ mú mi sí ẹlẹ́dàá yìí kò máa gbọ́ o.
Ẹ jẹ́ wọ́n mọ́,
Ẹlẹ́dàá yìí kò máa gbọ́ o. Ẹ wà ń bẹ́ o. Mo ní àyà mi ò já. Lóore, àyà mi ò já láti bí méjì o. Èkó ń bẹ̀ wá. Ó yá, ẹni máa bí méjì kò tẹ̀ wá wá o. Èjì rẹ̀ tó jẹ́ àbí o. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀, ọ̀bẹ kìsì bẹ́kẹ́ṣẹ́ o. Wọ́n fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà, wọ́n sọ alákìsà lórí aṣọ, oní bẹ̀rẹ̀ lé o. Ìní padà lẹ́yìn rẹ̀, ìtayé ṣe ń lọ níwájú, ìkẹyìn lé tẹ̀lé. Ó yá táyé kan ìjọlẹ́sẹ̀, ẹ̀yin náà lẹ́wòrán yìí.
Ẹ̀yin náà lẹ́wòrán yìí.
Táyé kan ìjọlẹ́sẹ̀, ẹ̀yin náà lẹ́wòrán yìí o.
Ẹ̀yin náà lẹ́wòrán.
Àmín. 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 La hawla wala quwwata illa billah. Ó yá, jókòó sáàrin mọ́ mi. Ìyá mọ́ mi lọ, ìyá mọ́ mi lọ, ṣàdúrà. Mo ní kí n máa mọ̀ ṣe, kí n má kàgbákò nílé ọkọ. Kí n má mọ̀yà, kí n má kéde nílé ọkọ. Ìyá mọ́ mi lọ, èjì rẹ̀ mọ́ mi lọ. Ẹ ṣàdúrà fún mi o.
Ó yá láti ẹ di veil yẹn mú ní side ibi tẹ́ ẹ wà. Mummy, ẹ̀yin náà ẹ di veil yẹn mú. Ó yẹ ṣí ojú ẹ̀. Bisimilahi Aramon Arahim. Mo ní ṣọ́ọ̀rì jìnnà ni o. Original. Ṣọ́ọ̀rì lówó kọ́rí jìnnà ni o. Original. Ẹ̀fún lówó kọ́rí jìnnà ni o. Original. It's original, it's original.
Original, it's original.
It's original, it's original.
It's original, it's original.
It's original, it's original.
It's original, it's original. Bàbá, bàbá, bàbá kékeré ọkọ mi.
Ó yá lọ́dọ̀ bàbá kékeré.
Bàbá, bàbá, bàbá kékeré ọkọ mi.
Ó yá ìṣá bó ṣe lọ sọ́nà síta tẹ̀sán wípé ẹ má torí mi rèé jà jákú o. Ẹ má torí mi, ẹ má torí mi rèé jà jákú o. Sọ pé ẹni fìlà mi bá wọrí ẹ̀ lómi adé. Ẹni fìlà mi bá wọrí ẹ̀ lómi adé. Ẹ má torí mi, ẹ má torí mi rèé jà jákú o. Rèé jà jákú o. Shakirat, àsọbìnrin a máa ń ṣakọni. Ó yá, mo fẹ́ kó ṣakọ báyìí. Sọ wípé obìnrin ni mí, mo pé lọ́lá. Obìnrin ni mí, máa rí máa ṣoge. Sọ pé máa rí bẹ̀rẹ̀ bí ẹni òfẹ́. Máa tún ṣàpá gẹ́gẹ́. Èmi lólùrànlọ́wọ́ ọkọ èmi ni. Èmi láńgẹ̀lì ọmọ Ẹlẹ́dùmarè ló mọ̀ mí. Èmi nìyá àtọwọ́ ẹgbẹ́ mi. Mo fi gbogbo ara ṣẹwà. Ẹlẹ́dàá mo dúpẹ́.
Mo ṣàṣìṣe ṣíṣẹ̀dá mi ẹ bá mi lọ.
Sọ pé mo dára tán lóbìnrin ò bá
Baálé mi máa wò tán.
Mo ní ìwà lẹ́sìn gan o, mo tún ń ṣàpọ́nlé rẹ. Ọkọ mi, kí ló fẹ́? Mo sì ṣe fún wa. Mo dára tán lóbìnrin, baálé mi máa wò ta. Mo ní ìwà lẹ́sìn gan o, mo tún ń ṣàpọ́nlé rẹ. Ọkọ mi, kí ló fẹ́? N ó sì ṣe é fún ọ. Ó yá, ẹ̀yin méjèèjì, kí orí kí ó kan orí. Ẹ gbé ọwọ́ léjìká ara yín. Ẹ máa gbàdúrà sínú foundation tẹ́ ẹ̀ ń kọ́ lónìí. Ilé yóò ní dàwó. Ọkùnrin àbíró, obìnrin àbíyè. Ẹ máa bára yín kalẹ̀. La haula wala quwwata illa billah. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rẹran. Jọ̀wọ́ yé ọkọ mi o. Jọ̀wọ́ yé ọkọ mi o. Ṣẹ́kìrẹ́ tí ó síta jẹ́ kárí o, a lè mọ̀ pọ́nrí jiná owó ló wà ń bẹ̀. Jọ̀wọ́ yé ọkọ mi o. Ee ṣáàkì ẹ̀ ẹ̀dọ̀ ẹ̀
Arẹ́rọ̀ àti pálá.
Owó ṣáàkì ẹ̀dọ̀
Arẹ́rọ̀ àti pálá.
Ṣakirat, ṣe ti wà ókè? Ah, Ọlọ́run ò tí wà ókè. Ó yá, you are my ATM, right on.
You are my ATM.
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 I go chop your money, chop your money, chop your money, hey, chop your money, hey. I don't care. Ṣakirat, ṣe ti wà ókè? Ọlọ́run ti wà ókè. Kiri mọ́lẹ̀ kó ee. Kiri mọ́lẹ̀ kó wá. Ọmọlúwo ni.
Ìṣe
Kájọ́rọ̀ dé kájọ́rọ̀ tó Bóyá ẹ̀gbá àgbẹ̀ ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀.
ìṣe
Ẹ̀gbá àgbẹ̀ ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Àwọn Ẹ̀gbá ló máa yé jẹ́. Àwọn Ẹ̀gbá ló máa yé jẹ́. Ọmọlúwo ní. Bóyá ọmọ Kwara mọ̀ kì í o. Ẹ̀kú o. Ẹ̀kú o. Mọ̀ kì í o. Ẹ̀kú o. Ọmọlúwo ní. Bóyá Ìgbómìnà mọ̀ kì í o. Ẹ̀kú o. Bóyá kò sí mìíràn, kò sí mìíràn wá. Kò sí mìíràn, kò sí mìíràn. Owó ni ẹ jẹ́ o, owó ni ẹ jẹ́ o, Ìgbómìnà ibà wọn dà ṣàkóso owó.
Owó ni ẹ jẹ́.
Ọmọ gómìnà.
Owó ni ẹ jẹ́.
Ìgbómìnà ibà wọn dà ṣàkóso owó. Mi fẹ́ kiri ní